Bàbá lọ ya wèrè tó ya wèrè tó mọ̀ ìlú sà. Èmi Arábìnrin.
Excuse me. Oh la la, Holy Michael, Holy Moses. Oh my word, oh my God, what's happening? What's going on? G O I N G O on. G O N O N going on.
Ọmọ tẹ́ ń wo yìí, mo fẹ́ tà ní. Bó ṣe wà, ó ti balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́, ó ti da everything rú. Bó ṣe wà yìí, mo fẹ́ tà, I want to sell am.
What's going on with this child? Guarded, bound. What's going on? Je ne sais quoi. La alam dhalik.
Ẹ dákun, ẹ wo bí. Ṣe rí tó bá jẹ́ pé ẹ fẹ́ priest, èmi ò rí báíbù lọ́wọ́ yìí o.
Sorry?
Irú aṣọ tẹ́ wọ̀ yìí, irú àwọn aṣọ àwọn ará rìdíìmù ni.
What did you say?
Àdìkẹ́ gba rìdíìmù lọ, àwọn rìdíìmù ní mo wá àwọn pásítọ̀ wọn ní mo dírẹ́sì báyìí.
I haven't got the faintest idea.
Ah.
I don't understand.
Mo mọ̀ pé aláṣẹ́ra ọjà mo kọ́kọ́ pàdé láàárọ̀ ọjọ́ mi báyìí o.
This is atrocious. This is Dapakajinos. This is bad. This is not awesome sauce.
Ìyá ń jẹ yìí. Yes, it is.
Absolutely weird.
Ẹ sì rí. Bẹ́ẹ̀ bá ráyè ní rìdíìmù, ẹ lọ mọ́ lọ́nà ọ̀kadà.
Ọkùnrin tí ń lọ, kí ló dé tó fi di ọmọ ní ọwọ́ tó dì ní gbogbo ẹnu tó lẹ̀ nǹkan mọ́ lẹ́nu? Kí ló dé? Ṣó fẹ́ pa ni?
Sorry, I couldn't understand what you just said, but something just happened which was zany, which was kinky, which wasn't good at all, which was surprising. Absolutely, surprising, surprising.
Ṣé ìbéèrè tí mo béèrè o, gbogbo èsì rẹ̀ ní that was casket, that was casket, ó ṣàìsọ́ọ̀sì àbí kò yé mi.
Je ne sais quoi, I don't understand. La alam dhalik. I don't know.
Ẹ̀kọ́ ọ̀tẹ̀ Ìbàdàn ló wà bẹ́ẹ̀ challenge.
What that? Is that English? Could you please speak English? English.
Those man, those man.
N G E S.
Double wahala o, double trouble, double trouble, double trouble, double trouble. Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o. Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà. Ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà ni. Atẹ́gùn tó wọlé tó káṣọ o, ẹni wọ́n tiẹ̀ kó má ṣàfihàn, má ṣàfihàn o. Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, ọgbọ́n nu ẹ̀jú tí gbogbo yín lọ. Ó kéré lójú àtàmà ní àtàkù ṣé fi bọ́jú wọ́n ń lò. Double trouble, double trouble, ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o. Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà, ìdààmú àdúgbò rẹ o. Ẹni kò mọ̀ o, double wàhálà ni. Ó jọ bí eré kì í ṣàwádà, gbogbo ibi tó ń dé wọ́n máa kọjọ́ gbọ́n. Wọ́n dẹ páńpẹ́, wọ́n fẹ́ mẹ́ta, wọ́n ṣoṣù ká, wọ́n fẹ́ gbé àpáta. Ẹ má máa fàkókò yín ṣòfò, ọ̀rọ̀ ìjú bẹ́ẹ̀ lọ. Ó jọ bí eré kì í ṣàwádà, gbogbo ibi tó ń dé wọ́n máa kọjọ́ gbọ́n. Wọ́n dẹ páńpẹ́, wọ́n fẹ́ mẹ́ja, wọ́n ṣoṣù ká, wọ́n fẹ́ gbé àpáta. Ẹ má máa fàkókò yín ṣòfò, ọ̀rọ̀ ìjú bẹ́ẹ̀ lọ. Ah, ó gbọ́n nínú, ó gbọ́n níta, ẹni ò mọ̀ bá ní fọ́n bá ṣeré, double wàhálà rẹ o.
Tiléwá dà? Ọmọ yìí Tiléwá dà?
Tiléwá.
Èmi fi ọwọ́ rán ọmọ níṣẹ́, Tiléwá ní àyà, ó gba owó lọ́wọ́ ìlọ́nà. Kí ló fà gbọ́dọ̀ sẹ́ǹsì yẹn?
Mọ́mí Daniel, ẹ calm down. Tiléwá ò sínú ilé. Èmi náà wà látàárọ̀ ni. Kò sínú ilé.
Kò sínú ilé yìí.
Kò sí ilé.
Ó dà, ẹ bá mi pè mí tó bá wà, ẹ bá mi wá jáde, ẹ bá wọn jáde, ẹ bá wọn jáde. Tiléwá.
Tiléwá.
Double wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble.
Tiléwá.
Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o. Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà. Ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà ni.
Ṣé kì í ṣe owó mi ní ìwọ ọmọ yìí fi ra búrẹ́dì àtẹ̀wà tó ń jẹ yìí?
Ah, Mọ́mí Daniel, ẹ calm down. Ẹ jẹ́ kí n fi sùúrù bí léèrè. Ah, ọkọ mi, Tiléwá, jọ nítorí Ọlọ́run, èmi mọ̀ kan parọ́ mọ́ ẹ ni. Jẹ́wọ́ fún mi, níbo ló ti rí owó tó fi ra gbogbo nǹkan tó ń jẹ?
Ọlọ́run ló ṣe.
Will you keep quiet? Shut up and answer my question.
Mo ta Airtel.
Tẹ́.
Tẹ. Ṣé o ní o ti pọ̀lẹ́ o ẹ jẹ́ o?
Jẹ́ mi o.
Ó ti tẹ́ nìyẹn.
Máa jẹ́wọ́ ẹ o. Máa jẹ́wọ́ ẹ o.
Ó ìyàwó mi, ìyàwó mi. Èmi kò lè gbé lọ́rùn báyìí.
200 Ṣé 200 ní àná?
Nítorí náà kọ́.
Máa jẹ́wọ́ ẹ o. Láti kọ̀ wá bàtí mo fẹ́ ṣó fẹ́ pẹ́ gẹ́ni.
Máa mistake ní sọ́mù ìyá mi mú kù. Ó máa ń mú. Yeah! One one one.
Mo gbé owó mi ló máa pa mí lẹ́nu.
Wọ́n àti ta ọkọ̀ màlúù ẹgbẹ́ náà tó wà wọ́n bẹ́ẹ̀.
Daniel! So bó ṣe tó yìí, irú ìdílé wa kékeré yìí, ó tó dẹ̀ gba owó ní ọwọ́ ẹ̀. Ó tó ó gba owó ní ó gbọ́
Ẹ má lù, ẹ má lù. Tiléwá, Tiléwá, torí Ọlọ́run, kí ló tó ya dójú tì mí ọmọ? Ó fẹ́ borúkọ ẹbí jẹ́ ni.
Ó fẹ́ bẹ̀rẹ̀ bàjẹ́. Ẹ máa sọ pé mo bú. Ṣé nígbà tẹ́ ń jẹ tuntun láti jẹ́ tù, ẹ wá lẹ́nu pé ọmọ yẹ.
Oúnjẹ tó ń jẹ, ó ló máa jẹ láàárọ̀, ọ̀sán àtàlẹ́. Oúnjẹ tó máa jẹ fọ́sẹ̀ kan nìyẹn. Máa bẹ́ẹ̀ ibẹ̀ ló máa dé wá bẹ́ẹ̀.
Ẹ sọ fún dáàbì mi. Ẹ sọ fún ọmọ ẹgbẹ́ ẹ fọmọ lóúnjẹ.
Ṣé máa jẹ lọ, máa jẹ lọ.
Ẹ má kúnra yín.
Double wahala o, double trouble, double trouble, double trouble, double trouble. Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o, double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà, ìdààmú àdúgbò.
Owó dídì fi panu ni gbogbo concept wa ní jẹ́. Ọ̀rẹ́, if it's not my baby's food, it cannot be like my baby's food. Ah.
I trust you.
Mo mọ̀ pé o ti máa dìgbẹ́, aládìgbẹ́,
Mo dé pẹ̀lú omi yẹn tán ni.
gègé. Mo mọ̀ pé if it's not properly fried.
Àti oúnjẹ tó máa ń like.
Mo trust the crispy thing. Ah, ó ti dìgbẹ́,
Ó yẹ kó trust me now.
dídín ni. Ah, ọmọ, ìyẹn pa mí gan lé.
Pẹ̀lẹ́, má bínú, má bínú.
Ìyẹn ló máa fi dùn gan.
Mo lè pè mí kò ń bọ̀ ní mo ti bẹ̀rẹ̀ sí ń prepare.
Ìyẹn ló máa fi dùn gan. Ah, ah, ara mi fẹ́ balẹ̀ o. Ó yá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá.
Calm down, calm down, calm down. Ṣé ti tó?
Àlebí ń pa mí gan lọ́wọ́. Kò sí, kò sí, kò sí, kò sí.
Ó ti better bó ṣe jẹun, Ọlọ́run yọ ẹ́.
Ìyẹn ló máa fi dùn. Ẹ̀bùn kan sí.
Bẹ́ẹ̀ lè nípa ètò mi.
Ah, double ni màá jẹ lẹ́nu o, double double. Yes! Okay. All right. Ah, ọmọ lókè kan lára máa ń wù.
Baby, kí ló dé?
Wọ́n jọ fún ẹ̀ tó fẹ́ pa mí náà.
Bẹ́ẹ̀bi báwo? Ọkọ mi, kí ni mo ṣe? Kí ló dé?
This 20.
Maggi! Ah, Raymond, Raymond, mi ń ṣe ìyàwó àná ni. Mo kò kí n jẹ Maggi. Báwo ni màá kó Maggi tó pọ̀ tó ilé sínú oúnjẹ fún ọ? Èmi kọ́ ọ, ó ṣú ọjọ́ pé Tiléwá ni. Tiléwá ló máa jẹ́. Má bínú ọkọ mi, jẹ́ sáré lọ pípé oúnjẹ mi.
Atẹ́gùn tó wọlé tó káṣọ o,
Sílé wá ń bẹ̀ dáná.
Tiléwá ṣe mo mọ̀.
ẹni wọ́n tiẹ̀ kó má ṣàfihàn, má ṣàfihàn o.
Tiléwá ni, Tiléwá ni.
Jọ̀wọ́ gbé oúnjẹ fún mi kan ni.
Ẹ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, ọgbọ́n nu ẹ̀jú tí gbogbo yín lọ.
Ṣé kí lọ sáré sí?
Ó kéré lójú ata máa ní àtàkùn ṣe fi bọ́jú, wọ́n ń gbé lọ́wọ́ òrùka kò ṣe kò ṣe tọ́.
Tiléwá! Tiléwá! Baby, I'm sorry. Tiléwá! Tiléwá máa lu ọmọ ilé yìí.
Ẹni bá máa bẹ̀ṣù jẹun lọ, síbi ẹ̀ àgùn gan.
Tiléwá! Tiléwá! Èmi mọ̀ pé ó sùn. Ah! Kí ló ṣe sóúnjẹ mi? Kí ló ṣe sóúnjẹ tí mo sè?
Mo ṣe ọkọ̀ darí àìsíra.
Ó ṣe nǹkan kan. Tiléwá! Ọmọ kàtá ló fẹ́ yà ó. Kó tó pa mí, èmi ká pa ẹ́. Èmi fúnra mi máa pẹ́ mi ìpàyà mi. Tiléwá, má pa mí. Ọmọ tó ní
Èrò wá ní
Ta ló lọ́mọ ó ẹni tí yóò ràn lápọ̀n
ìyá òun ò sùn, òun náà ní fojú korun. Máa lù ẹ̀ pa fúnra mi. Máa pa ẹ́ fúnra mi.
wàhálà máa kí ìjà wàhálà máa
Wàá gé ta lè jẹ.
fún. Eléyìí máa ga alága jù, ó jọ bí eré kì í ṣàwádà o.
Wọ́n ní kí ni o ṣe sí oúnjẹ?
Bó ṣe ń gé lọ́wọ́ ló ń bọ̀ wá
Tiléwá, ó jẹ́ sọ̀rọ̀. Jẹ́wọ́ nísìnyí, kó mo wà very very sure kó ṣe nǹkan sóúnjẹ yẹn.
Mo ṣe kókó ṣe.
fáwọn tí ò dá mọ̀.
Ó ṣe kọ́kọ́, àbí?
Mo ṣe kókó, mo ṣe kókó, mo ṣe kókó.
Ẹ máa bá wa bọ̀ ọ̀rọ̀ yìí.
Kí ló ṣe? Start talking.
Wíìlì kan nígbà tí mọ́mí Daniel láti ẹ̀ṣẹ̀. Èmi àti ẹ̀ wá jọ play game, mo wá win. Mo wá gbowó lọ́wọ́ ẹ̀. Mọ́mí Daniel wá lọ Daniel wá sọ fún mọ́mí. Wá sọ fún mọ́mí pé mo gbowó lọ́wọ́ ọmọ wọn. Mẹ́mi wá sọ pé òun ní fún mi lóúnjẹ fún ọ̀sẹ̀ kan.
So?
Mo wá bèrè oúnjẹ ní ọwọ́ wọn ní ọ̀sẹ̀ wá wá fún mi. Mo dẹ̀ lè máa wọ ike máa jẹun. Nítorí ẹ mo wá dá. Mo wá dá magí 22 sínú oúnjẹ tẹ́ fẹ́ jẹ.
Tẹ́ ẹ bá
Ah!
Maggi 22.
mọ̀ ẹ ò ní fi ṣeré. Tẹ́ ẹ bá mọ̀ ẹ ò ní dúró.
Máa lù ẹ̀ palẹ̀. Maggi 22. Maggi 22.
Tẹ́ ẹ bá
Ẹ jẹ́.
Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí.
mọ̀ ẹ ò ní fi ṣeré. Tẹ́ ẹ bá mọ̀ ẹ ò ní dúró. Ó lọ́rọ̀ nínú o, ṣùgbọ́n ó kéré lójú yín. Tẹ́ ẹ bá mọ̀ ẹ ò méré.
Ẹ kúlé.
Tẹ́ ẹ bá dà mọ̀ ẹ ò ní dúró.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Daniel, wọ́n kó ẹrù yẹn wọnú lílọ sí ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Daddy yín call mi.
Rárá.
Ẹ fail exam sí yín ni.
Rárá.
Kí ló wá ṣe yín tẹ̀ǹkẹ́, kí ló fẹ́ kún?
Tiléwá ni.
Tiléwá, Tiléwá. Oh, Tiléwá kan náà. Kí ló ṣe?
Tiléwá ló ná wà.
Tiléwá náà yìí. Lẹ wá ń sunkún báyìí. Tiléwá náà yín méjèèjì.
Yes, mommy. Mọ́mí ẹ máa gbọ́ o. Mo gbọ́ tọ́lámídé ń ké níta. Mo rò pé à kí ló ṣe Ọlámídé kí lọ wò níta o. Mo á rí títí lé wà nà lọ́wọ́. Mo á rò pé à àbúrò mi. Mọ́mí mo ní kí n gbèjà àbúrò mi o. Ibi tí lé wa ṣe nà á méjèèjì pọ̀. Mommy, my body is aching me.
Lọ́dún wàhálà dé o. Ìtàkùn tó lọ́mọbìnrin ó fẹ́ bá tóbi jẹ́ ni. Báwo bá fẹ́ sọ gé àfàìmọ̀ ká má gbòógì mọ́.
Ìwọ náà àbúrò ọmọ wa lélẹ́yìí.
Orúkọ rere o sàn ju wúrà tí fàdákà lọ.
Mi mọ ibi tó ti iná kó rọ́mọ báyìí. He is not my blood.
Orúkọ burúkú o máa ń sọ ní lẹ́nu ní ìjọ̀gbọ̀n every corner, ìjọ̀gbọ̀n everywhere.
He cannot be my blood and be misbehaving like this.
Ó yá, take it easy, wàhálà ràn.
Mo gbóyan ọmọ àlè wá fún ẹ ni. That's not fair.
What is really not fair is the fact that you give birth to a boy that I cannot be proud of.
So I have to deal with only him. Only him. Ọmọ tí ò fi mí lọ́kàn balẹ̀. That's unfair on my part.
Ṣé mi lọ́lọ́run ni? Ṣé mi lọ́lọ́run ni? Ọlọ́run ló fún wa ní tilé wa. Ìgbà tí mo bí, mo try gbogbo effort mi láti bímọ mi ìlẹ̀ náà. Kò dé wá nìyẹn. A máa gbà fọ́lọ́run ni náà.
See, jẹ́ ká fi ojú ṣùnùkùn wo ọ̀rọ̀ yìí. Ṣé kìí ṣe pé nígbà tó bí Tiléwá, bóyá wọ́n ṣi ọmọ ẹ̀ gbé fún ní ward? Ìyá ó máa ń ṣẹlẹ̀ o, ó máa ń ṣẹlẹ̀ o. Mo mọ̀ pé mi ò sí around nígbà yẹn. Ó try láti flashback kó wo àwọn situation tó surround ìgbà tó bí, ayé àwọn tó bímọ, bóyá àwọn nurses yẹn wọ́n wá wà careless. Kó má yẹ kó wọ́n ṣi ọmọ gbé fún ní ward. Because if you look at it analytically, ọmọ yìí kúrú, mo ga, ìwọ náà rèé, ó ga tó ọmọ yìí ó dúdú, mi ò dúdú náà, wò mí, mo pupa, ìwọ rèé ó pupa. In my family, we are brilliant, brilliant. We are constellation of brilliant people. Now, wọ́n ọmọ yìí ó kúrú, kò mọ anything. Wọ́n lé from school to school. Apart from pé kò tún mọ̀wé, ó tún naughty, problem lọ́tún lọ́sì. School mélòó lọ́ ti lé kótó ó ti sú wọn. So ó ṣe wá jẹ́ irú ọmọ yìí ló yà sọ́dọ̀ tèmi, yà sọ́dọ̀ tiwa. Kò sí connection, kò jọ wá, kò jọ anybody.
Kí ló tó ń sọ̀rọ̀ bí Ọlọ́run? Ẹni tó kúrú, ó máa ń bí ọmọ tó ga. Ẹni tó ga, ó máa ń bí ọmọ tó kúrú. Bó ṣe wu Ọlọ́run ọba, òun ló máa ń Ṣọlá ẹ̀. Ìwé tó wá ní kò mọ̀. Gbogbo effort tí mo mọ̀ láyé, mo ní mo ti ṣe. Torí títí lé wa, ó ní mo ṣe resign from white collar job kí n lè mójútó. Mo bẹ̀rẹ̀ business kí n lè ní enough time láti tọ́jú ẹ̀. Mo tún gba private tutor fún gbogbo nǹkan tí abiyamọ máa ń ṣe lórí ọmọ, gbogbo ẹ̀ ni mo ṣe. Bó Ọlọ́run ló ní bó ṣe máa yà nìyẹn, adé máa fàdúrà ràn lọ́wọ́ ni. Ó máa change. Mo tún ti gbomi míì wá látòrí òkè. Wọ́n ní kí n fún un. Ó máa change.
Orí òkè yìí dé, orí òkè yìí ṣá. How does this even work? Pragmatically, practically, scientifically. Ṣá.
Two goalkeeper, I want. I want two goalkeeper, I want.
Ah, fẹ́ play ball jàre.
Ah, fẹ́ play o.
Two goalkeeper, I want.
Aláàbá ìbílẹ̀. Gbogbo yà fẹ́ play sẹ́. Ah.
Ẹ mo play àbí? Mo play.
Ah. Ah. Go, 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 go.
No, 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 no. Wow. This is wrong. Hi, Jesus. Bí ló tún pè mí. I'm very sure pé torí ọmọ tó ń disturb ọ̀nà ilé ló ṣe pè mí o. Come, don't disturb me, please. Ẹ ti ẹ̀ dúró náà. Báwo ló ṣe máa sọ pé ọmọ kékeré kan disturb wọn nílé tí wọn dẹ̀ rí nǹkan kan ṣe sí? Ṣé wọ́n expect pé kí n léèyàn kan jáde fún èèyàn kan ni? No, that's impossible. Káwọn àgbàlagbà wà nílé. Kẹ má rí nǹkan kan ṣe sí.
Problem tí yín nìyẹn. Ẹni tó kú nílé wà lábroad, tó bá dé a máa bá yín yanjú ẹ̀. No, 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 this is not right. It is wrong. It is wrong.
Double wahala o, double trouble, double trouble, double trouble, double trouble. Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o. Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà. Ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà ni. Atẹ́gùn tó wọlé tó káṣọ o, ẹni wọ́n díẹ̀ kó má ṣàfihàn, má ṣàfihàn o. Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, ọgbọ́n nu ẹ̀dùn tí gbogbo yín lọ. Ó kéré lójú àtàmà ní àtàkùn débi gbọ́n.
Ọmọ burúkú tún ti dé bí. Àbí irú wàhálà ò lè lé báyìí náà? Ah, irú wàhálà èwo ni báyìí? Àṣà wà. Ọmọ burúkú yìí ó ṣe láìkí wàhálà báyìí. Ah, every time wọ́n dẹ̀ máa fún everybody ní wàhálà.
Èmi like wàhálà, èmi like wàhálà.
Ẹ.
Bẹ́ẹ̀ máa pé ìpè òṣì mọ́yà lára nìyẹn. Èmi máa fi ẹlẹ́pẹ̀lú problem ilé ayé.
Oh God, oh God. Wọ́n sì jẹ́ pé ìta gan èèyàn ò rí wàhálà. Inú ilé tó yẹ kéèyàn ti rest lèèyàn ti rí wàhálà. Ah! Ẹ kí ni sáṣọ ẹ̀dá? Ó ṣàrí bá àṣàṣọ. Torí tẹ náà la fi space bí sílẹ̀ o.
Black nigga, you wanna see praise, bro?
Má dààmú mi o.
You gonna see praise, bro.
Ah! Ẹlẹ́dàá máa dààmú, ẹlẹ́dàá máa dààmú, ẹlẹ́dàá.
Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, tẹ́ bá mọ̀ ẹ́ ò ní dúró. Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, tẹ́ bá mọ̀ ẹ́ ò ní dúró. Ó lọ́rọ̀ nínú o, ṣùgbọ́n ó kéré lójú yín. Tẹ́ bá mọ̀
Give my chocolate.
Fọ́kàn mi. Tọ́wọ́ bí ẹ̀dá fọ́kàn mi.
tẹ́ bá dààmú
Give my chocolate.
Are you mad? Lórí àkọ́rẹ́ ilé rẹ̀.
Give my chocolate.
Ah! Are you mad?
ọ̀rọ̀ yìí ju bá ṣe rò lọ. Ojú tẹ́ fi ń wò ojú kékeré ni. Báwo bá pẹ̀ka àrókò ní kékeré tó bá dàgbà tán, kò ní gbẹ́bọ́ kékeré mọ́.
Tiléwá, Tiléwá, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ yìí máa ga kájà o.
Ìyá Tiléwá, tẹ́lẹ̀ wọlé bá ti bẹ̀rẹ̀ Tiléwá, tẹ́ bá ní pé Tiléwá wà ní, wọ́n máa pa Tiléwá ni o.
Dọ́bù wàhálà ní lójoojúmọ́.
Màmá ti Ọlọ́run yéé, Ọlọ́run ló mọ̀ kan tí Tiléwá tún ti ṣe báyìí.
Níbo la ó yà sí o, kò yé mi. Ọ̀rọ̀ yìí máa ju bá ṣe rò lọ.
Ah, ta ni ẹ náà?
Igun tẹ́rìsì ó pa lórí.
Ta lè béèrè?
Ẹja tó gbìn bomi ń gbóná orí kúwe lẹ́sẹ̀kẹsẹ̀ òwe.
Ṣé ti gbọ́? Ẹ wọlé ìsìn kẹ́ mọ́mọ́ yín jáde o. Tá a bá rí mú lọ sìn. Ẹ wò, ẹ sọ fún kó má kó nu compound yìí. Bẹ́ẹ̀ni. Torí tó bá kúrò nu compound yìí, wàhálà ni ó lọ bá bẹ́ẹ̀bù tèmi nídìí. Girlfriend mi, ride or die.
Ẹ má bínú, ẹ má bínú, ọ̀nkú, àǹtí, ẹ̀yin ni mo máa bẹ̀, ẹ má bínú, ọmọ kékeré ni.
Sọ fún ọ.
Ẹ fi dá mi, má lù, má dá sírí àfún. Ẹ bá mi, ẹ wo, ẹ má bínú.
Màmá, tí yín lẹ̀ ń sọ, bóyá kẹ́ wọlé sìn kẹ́ pọ̀ mọ́ yín jáde. Kí tilé wá wò ṣùṣù, kó wò èmi báyìí, kó lè mí ìdílẹ̀kẹ̀.
You see am?
Wọ́n yà aṣọ èdè ṣe, òun lòun fẹ́ gbá nídìí.
You see am?
Ẹ tètè pé bọ́tà kó wá bá wa sìn sìn sìn.
You no feel am?
I feel am. Ẹ má bínú.
Ẹ pè bọ́tà kó
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Madam, tẹ bá ní kò sí ilé, kò sí problem. Ẹ kìlọ̀ fún ọmọ yín.
Má kìlọ̀ fún.
Kẹ fa etí ẹ̀ dáadáa.
Má fà létí.
Tó bá kúrò nínú compound yìí, ikú ni. Ó dúró dè.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́. Ẹ wo, ẹ má jẹ́ kúkú dúró de o.
Òun lẹ ti gbọ́ yẹn. Ikú ń dúró de ọmọ yín ta.
Ikú ò ní dúró de lágbára Ọlọ́run.
Mi ò ní jù yẹn lọ dá sí ikú.
Ta ló lọ́mọ̀ràn o, ẹni bímọ ràn lápọ̀n.
Ikú ò ní dúró de, ikú ò ní dúró de. Ee, tílé wá ti pa mí. Ikú máa wọ. Ẹ wo, ẹ má bínú.
Kọ́lọ́ máa wà fún mi lọ́mọ méyì o. Eléyìí máa ga alága jù, ó jọ bí eré kì í ṣàwádà o. Bọ́ ṣe ń gé lọ́wọ́ ló ń borùn ká. Fáwọn tí wọ́n dá mọ̀. Ẹ máa bá wa bọ̀ ọ̀rọ̀ yìí ga.
Hello? Ẹ kálẹ̀.
Ẹ wo agent, a fẹ́ kó kúrò ní ilé yín. Mo dẹ̀ fẹ́ kí ẹ dá owó oṣù 8 wa tó kù padà fún yín. Mi jẹ́ kí ọmọ olórí burúkú kan kó wá pa ọmọ fún mi níbí.
Enough is enough. Àgbẹ̀ bímọ.
Ṣé gbọ́ kan tẹ̀mí ṣá kí n dáwọ́ 8 months padà? How is that possible? Kò possible now. Èmi kọ́ mo ní kẹ́ kúrò nílé. Ẹ̀yin fúnra yín lẹ ní ẹ fẹ́ jáde kúrò nílé. Ibo lẹ ti expect pé kí n rí owó 8 months dá padà fún yín? Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó nílé òsì kò gbé ní Nàìjíríà, abroad ló wà. That can't be possible, please. That's impossible.
Ṣé n tó máa sọ nìyẹn?
Kí lẹ fẹ́ kí n sọ? Please.
Ah,
Kí náà sọ?
Wọ́n lọ sọ pé ayé àwọn ò ní dáwọ́ padà fún wa sí ìbátan tó wá tó gbalé. Kẹfà máa dúró ṣe ń gbà yìí.
Ẹ wá bá mi gbọ́ ìsọkúsọ. Kí n dáwọ́ 8 months padà. Anyway, ṣá. Tí ẹ bá fẹ́ kúrò kẹ́ kúrò, kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀. Òfò tí yín nìyẹn. Eré tèmi rẹ̀ ni. Bóun ìkẹ́ máa wò lówó lẹ́yìn tán. Tó bá máa fi di next month ending, màá wẹ́ lómi gbà síbẹ̀. Ó dẹ̀ wùn yẹn náà. Kí yẹn lóṣù kan. Go get out. Mo kú ti gba agreement and commission. Tí bá tún gbẹ lómi, máa tún gba agreement and commission. Wow, that is a good business strategy. Ooh, that's good. Kí wọ́n lọ rí bírú ọmọ yẹn méjì sí apartment méjì tó wà lẹ́yìn.
Wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble.
I am rich. I am rich.
Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o. Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà. Ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà ni. Atẹ́gùn tó wọlé tó káṣọ o, ẹni wọ́n tiẹ̀ kó má ṣàfihàn, má ṣàfihàn o. Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, ọgbọ́n nu ẹ̀jú tí gbogbo yín lọ. Ó kéré lójú àtàmà ní àtàkùn ṣe fi bọ́jú.
Kí ló dé? Ẹ̀ ń kó lọ ni. À ń kó kúrò bí fún olórí burúkú ọmọ tẹ́bí tẹ́lẹ̀ bímọ. Ọlọ́run nìkan ló mọ orí tẹ̀ nígbà tẹ́ lóyún ẹ̀. Àbí tẹ́lẹ̀ tẹ̀ ṣẹ̀ tó fẹ́ lè ṣépè fún yín. Ẹ̀yà lọ bẹ́ẹ̀ ń tẹ̀ ṣẹ̀ tó fẹ́ lè ṣépè fún yín. Kò tiẹ̀ necessary. A ti yọ̀ǹda fún yín. A ti fi léhùn lẹ̀ fún yín kẹ́ máa jẹ́. Owó oṣù 12 fi lẹ̀ fún yẹn ló mọ́ ti yín. A fi lẹ̀ fẹ́ yàtọ̀ jẹ́ ntì yín kẹ́ kórí fún.
Ah, ní màá dẹ́ miss yín o.
You are very stupid. Ta ló máa miss? Tando Avenue, Tandi Gurana.
Ẹ ti rí o, ẹ ti rí o. Ṣé ìyá mi ni mo dúró tí irú eléyìí sweet tongue tí wọ́n fi ń gbé ìmọ̀ very stupid. Ah, bá ẹ̀fún mi lè jọ, tí bá takara pọ́ọ̀tù fún ẹ lórí, wọ́, bọ́lá lórí àṣẹ. No.
Ẹ wàá ta kábọ́sì gan.
Ẹ
Tí n bá mú ẹ máa fá ìjà pẹ́rẹpẹ̀rẹ ni.
ẹ má ṣe kí ni?
Ìwọ olórí burúkú àwọn táwọn òbí ẹ ò ní jèrè ẹ yìí.
Ó dàbẹ̀ ni pé ìjọ ọmọdé méjì ní sẹ́yìn. Ó dàbẹ̀ ni pé wàhálà.
Fílẹ̀ jàre jàlọ jàre ìwọ bó ṣe rí.
Ẹjọ́ ẹ̀kọ́. Safe journey.
Let's go.
Ó dàbọ̀.
Ẹ ní sẹ́ẹ̀fù lórí.
Wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble. Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o, double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà.
Ṣọ́rọ̀ Tiléwá tí wàá kúrò lójú lásán. Tenant márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti kó jáde nítorí Tiléwá.
In the space of 2 years, that boy is God's punishment on us.
Mo dẹ̀ ní àmọ̀ràn kan. Mo ń wò pé bóyá kí Tiléwá ká mú kúrò nígboro, kó kúrò lÉkòó, kó tó fa case tó fi máa rán wa lẹ́wọ̀n ọ̀sán gangan. Kó máa lọ sọ́dọ̀ grandma lábúlé.
Grandma o, ṣé mummy tí àbí mummy tèmi?
Mummy tí yín ló wà lábúlé náà.
Well done.
Èkó ni mummy mi wà. Tó bá lè ṣì wà nígboro, wọ́n lè charge ẹ̀ fún harassment tàbí assault.
Well done. Nice one. So lọ́rọ̀ kan kó wá kó lọ bá màmá tèmi lábúlé, right? Ó ṣe kúkú mú ìbọn kó lọ pàyà mi mábúlé.
Ah,
Yeah, that's the plan. Yeah, you're talking about Tiléwá tó jẹ́ pé níbí báyìí àwa tá wà agile gan ó ti fẹ́ pa wá. Wọ́n fẹ́ ní kó lọ bá arúgbó tèmi láyé pé kó tètè lọ pa wọ́n ká lè tètè ṣòkú. Well done, funeral planner. Awo tanananana banananana. So that's your plan. Kí àtẹ̀mí kú ká ṣòkú. Eh? No way. No way, yẹn ò lè work. Wo fi ìyá tèmi sílẹ̀, leave my mom out of this. Mi rẹ́ di pé wọn ò pa ìyá tí wọn, èmi ò dẹ̀ pa wọ́n. So ọmọ ọmọ wọn ò kò ní make sense kọ́ ọmọ ọmọ wọn lọ pa wọn. Kò work.
kí wàá ní solution? Kí la fẹ́ ṣe?
Náà kọ́ àmọ́ ṣe. Ẹni bá bímọ ọ̀ràn lọ́pọ̀. I don't know now.
Bóyá kó dẹ̀ máa lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi, bọ́dá Tao.
Ah. Taofik nìbàdàn. Wow. That works. Ah! Why haven't I ever thought of this? Taofik. Ó mọ̀ pé ẹgbẹ́ yẹn tọ́ọ̀gì lòun náà, wọ́n fi tara wọn. Ah! Taofik Tiléwá, wọ́n work. In fact, I'm beginning to see some synergy, some connection possible. Oh, that is fine. In fact, Ọlá, bí ẹ̀gbọ́n ẹ̀, bóyá kó wá mú, bóyá òde ló máa mú lọ́ba. It is okay, mo yọ̀ǹda. Kó tiẹ̀ lọ, ìyẹn máa dí pẹ̀lú ẹ̀. Wọ́n wí tí irin bá kọrin, ìkan bend, tọ́ọ̀gì àti tọ́ọ̀gì tó bá pàdé ara wọn, wọ́n fit ara wọn. That's, in fact, that works.
Ìtàkùn tó lọ́mọ mi ó fẹ́ bá tóbi jẹ́ ní.
That is the most brilliant suggestion you have ever brought to the table.
Bá ò bá fẹ́ sọ̀gé, àfàìmọ̀ ká má bòbí mọ́.
Wow, Taofik.
Orúkọ rere o sàn ju wúrà ti fàdákà lọ.
Lórí ọ̀rọ̀ family yìí ń sìn kàbí bẹ́bí Taofik, Taofik.
Orúkọ burúkú o máa ń sọ ní lẹ́nu ní. Ìjọ̀gbọ̀n every corner, ìjọ̀gbọ̀n everywhere. Ó yá, take it easy.
Àbúrò mi mọ̀ pé
Wàhálà ràn Ọlọ́run gan.
Ṣé ìyá ti lé wa?
ó pè mí láti Èkó pé mo fẹ́ kọ́ ọmọ ọmọ agbé lọ́dọ̀ wa. Wípé gbogbo school ti ń bẹ ní Lagos State pátápátá pátápátá, òun lòun ti mú ọmọ ń lọ pé káwọn rẹ́jísítà rẹ̀ kó lè máa lọ léèwé. Wípé wọn ò gbà o. Wọ́n kọ́ ọmọ sí wọn lọ́wọ́ ni wọ́n ní ọmọ pé ó ti ó pé ó kàn jẹ́ kúrú ni. Wípé ọjọ́ orí rẹ̀ ti ju bí ó ṣe àìtì rẹ̀ lọ ni ò jẹ́ kí wọ́n gbà. Wá ní òun sáfẹ́ pé kò pé kó òun transfer rẹ̀ sọ́dọ̀ wa ni. Wọ́n pé ọ̀dà bàbá yẹ pé báà ni a sì lè rọ́gbọ́n dá sí bí.
Ó ti dà, ṣùgbọ́n èmi ò ní skul kankan tẹ́mi fẹ́ ràn lọ́n bí o. Kó máa bọ̀, tó bá dé a máa ràn wá lọ́wọ́ pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe. A máa bá wa ṣiṣẹ́ ń bakery.
Kò fó.
A tiẹ̀ tún lè máa kiri búrẹ́dì.
Kò fó. Ọ̀dájú o.
Kí ló dé?
Tọ́ máa ń wá ọ̀dájú abiyamọ. Ọ̀dájú. Ọ̀dájú gan o.
Lọ́nà wo?
Kò sì séèyàn lára ibi tí ìwúlẹ̀ kọ́ mọ́. Kí ló dé? Sọ tí wọ́n mọ̀ ọ̀dọ̀ tẹ́lẹ̀ ni. Ẹ sọ fún mi ṣé wọ́n wọ́n mọ̀ ọ̀dọ̀ àbí ó ní kọ́ ọmọ wá ṣe slave lọ́dọ̀ wa ń bí ni. Tọ́ bá mọ̀ pé onídìí ọmọ tó nídìí ìrànlọ́wọ́ pẹ̀lú rẹ̀, ó ṣe gbé fẹ́kánsì síta kó ní à òun wẹ́n tí ó bọ́ ṣiṣẹ́ nínú ilé àbí polówó búrẹ́dì káàkiri.
Kí ló dé tó jẹ́ gbogbo nǹkan tí ilẹ̀ máa mú kókókókókó báyìí?
Ìṣẹ́ni mú kókókó ọmọ àbúrò mi ni sọmọ aráàta ni.
Iṣẹ́ tí mo ti wá sọ yẹn ti pọ̀ jù pé kó kiri búrẹ́dì, ṣé mi ò kiri búrẹ́dì ni?
Kọ́mọ kọ́mọ ọmọ ọmọ kọ́mọ kékeré kọ́mọ kékeré kọ́mọ kiri búrẹ́dì.
Ẹ ṣé káwa wá máa sìn kóun má sìn wá rárá ni.
Káwa mọ̀
Àwa á máa sìn, á máa fún lóúnjẹ, òun á máa sìn wá máa kiri búrẹ́dì láàárọ̀, kiri lọ́sàn-án, kiri lálẹ́ ló bá tán.
pé bá a bá ń sìn òun náà mọ ní àwọn ibi tí ó mọ gbà wúlò fún wa. Ó sì rí sọ o. Ó rí sọ àgbékalẹ̀ rẹ ló kàn kù díẹ̀ káàtó.
Ẹ̀yin lẹ gbọ́ mi yé.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ni tó wà nù kọ́mọ ọmọ gbọ́dọ̀ èèyàn kéèyàn ránṣẹ́ lọ́tún lọ́sì.
Kí ló wà ń bẹ tí ó ti bẹ̀ kó? Pàápàá jùlọ bí n bá sí nílé, n bá lọ má travel, mo yà mo lọ Òṣogbo àbí mo lọ ìlú mi, ìwà tiẹ̀ náà lẹ́jọ́ wà nílé tẹ́jọ́ mọ́ kópa àti bóyá bá tún ṣe wà kọ́lọ́mọ ọbọ̀ lọ́jọ́ ìní kó ṣàánú wa ni kórí ọmọ pọ̀ ọmọ wáyé. Ọlọ́run lè tara ọmọ òun kó gbàdúrà wa, kó gbàdúrà wa.
Yìí tó da lọ́lọ́run àṣì. Á ṣàkiri búrẹ́dì láàárọ̀, kiri lọ́sàn-án, kiri lálẹ́.
Lórí tó dáa lọ́lọ́run máa ṣe. Èmi lèmi kàn múra mi lẹ̀ fún ọ, kì í ṣe pé bóyá pé Ọlọ́run ò tí ì ṣe o, Ọlọ́run ti ṣe rẹpẹtẹ o. Tí ó bá yẹ pé o gbà mí láàyè, tó bá yẹ kí mi ò tú páìpù, kí n sí páìpù lẹ̀, kí n bẹ̀rẹ̀ sí máa ná kiri tọ̀tọ̀tọ̀tọ̀ kó sí.
Ẹ máa tọ̀ káàkiri gbogbogbò. Kí ni ìtumọ̀ yẹn? Ẹ fẹ́ máa ṣe ṣìnà ṣìnà payín kú, ṣìnà ṣìnà ó payín kú.
Ìtumọ̀ rẹ̀ iná. Wọn náà já gbìyànjú kájà kúkú iṣu kan, tàbá tiẹ̀ ní iṣu kan lẹ̀, àmọ́ pé kò ní, àmọ́ tó bá jẹ́ pé ọ̀n doubt mi pé bóyá èmi kọ́ lèmi ní problem, jẹ́ kí n lọ dán wò ń ta wò.
Kò sáyè.
Tí wọ́n bá kó ọmọ wálé kọjá ìbejì bẹ́ta ìbẹ̀rin kó pa mí.
Kò sáyè. Oníṣìnà òṣì kò sáyè.
Ìfẹ́ pé tí máa lọ tọ̀ lásán ni tí máa tọ̀ sí ọmọ màmí bẹ́ẹ̀. Ẹ̀yìn ẹ máa bọ̀.
Ẹni má para yín. Ọ̀rọ̀ ní àbá ó wọ́n o, ó wọ́n ẹran gbé o.
Sọ lè gbé ọbẹ̀ rẹ̀ ẹnu wèrè nu, ọbẹ̀ rẹ̀ ẹnu wèrè dáadáa yín. Náà sọ à náà so tẹ̀lé mi, tẹ̀lé mi báyìí, tẹ̀lé mi báyìí.
Níbo lọ̀dọ̀ yín?
Ó ti bẹ̀rẹ̀ o. Omi torí wo eléyìí tó ti rí ilé bàbá ògìdán nu. Bàbá ògìdán ọmọ ìrànjú mọ́ ọmọ o. Sọ̀rọ̀ mi yọ, onímọ̀ kan ọmọdé kan ní ọ o. Tọ́ba sẹ́yìn ọmọ náà mọ́nàkùnà ní o. Ọmọ nìyí, Ọlọ́run ti wá mú wọn. Sọ wá rí ìyá aláyí ilé wọn rè. Ilé àwọn ìyá aláyí rè. Ìyá aláyí ọlọ́mọ yọyọ. Ìmọ̀ ọmọ bùyàn ni. Ọlọ́run ti bá mú wọn. Tèbá náà tèmi náà ti lọ́mọ tèmi o. Tẹ́ ẹ̀ bá mọ̀, mo ti lọ́mọ tèmi, Ọlọ́run ti sọ ọmọ fẹ́mi náà o.
Ẹ kú àlejò wọn, ẹ kú àmójúbà àlejò tuntun. Ẹ ò tí ì mẹ́ni tẹ́ gbà sílé. Bí eré bí àwàdà á tún ṣe kinní yẹn fún yín. Ìgbà yẹn gan lẹ máa mọ̀ pé ti gbóhùn tó ju yín lọ. Ẹ kú àlejò wọn.
Táyẹ̀, sílé wa, kí ló wà bẹ̀rẹ̀, kí ló ṣẹlẹ̀?
Èmi mò ń wá bọ̀dà tà o.
Àbúrò rẹ̀ bẹ̀rẹ̀, wọ́n lé àwọn orí púpọ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi nínú bathroom. Ṣé ìṣojú ẹ̀kọ́ lọ́sọ̀ lọ́sọ̀ tí ó ṣòjò láàárọ̀ yìí?
Ibi o.
Kó ṣàkóso jọ.
Ó jọ bí eré kì í ṣàwádà, gbogbo ibi tó ń dé wọ́n máa kọjọ́ gbọ́n. Wọ́n dẹ̀ páńpẹ́, wọ́n fẹ́ mẹ́ja, wọ́n ṣoṣù ká wọ́n fẹ́ gbé àpáta. Ẹ máa máa fàkókò yín ṣòfò, ọ̀rọ̀ ìjù bẹ́ẹ̀ lọ. Ó gbọ́n nínú ó gbọ́n níta, ẹni ò mọ̀ bá ní fọ́n bá ṣeré, dọ́bù wàhálà rẹ o. Dọ́bù wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble. Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dé o, double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà, ìdààmú àdúgbò rẹ
Kí rèé? Táyẹ̀, sílé wa, kí ló ń ṣe bíbà ẹ̀? Ó sùn ni, gbẹ́yà rẹ̀ lọ́jọ́.
Bá sùn bí.
o, ẹni kò mọ̀ o, double wàhálà ni.
Àá, ó fẹ́ sùn bí, ṣó ya wèrè?
Double wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble.
Wò ó máa fi ẹjọ́ ẹ̀sùn ọkọ mi tó bá dé. Tó bá máa dẹ́rù bà mí káàkiri, bẹ́ẹ̀ náà ló wọnú balùwẹ̀ tì mí, tó wá yọjú wọ̀ mí, tó rọjú ìbọn bọ́ọ̀lù àgùntàn wò.
Òun ni òkú gbà yẹn ẹni wá sùn àbí.
Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dé o, double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà, ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà ni.
Oyún òkú ẹ lọ́sàn-án gan. Má wọrí tí ọ̀nkú ẹ̀ bá ti dé, mo wá gbúrò ara ẹ̀. Àbúrò ọmọ òfò wo lélẹ̀ kó sì bọ́lẹ̀ lórí bẹ́ẹ̀. Mo nǹkan náà bó ṣe rí.
Àbẹ́yìn ni new neighbor tá I expect.
Yes.
I'm so happy to meet you.
Àbí èyí ni the only neighbor tó ń gbé bí báyìí?
Èmi ni.
Oh, it's nice meeting you too.
Same here.
You look beautiful.
Thank you.
You're welcome, man.
Àwọn ọmọ yìí ti dàgbà gan-an.
Rárá o, Ọmọládé ni àbúrò mi.
Same here.
Àbúrò ọkọ mi ni.
My name is Jumoke. Nice meeting you, ma.
Òyìnbó. Then ọmọ yín ni.
Bẹ́ẹ̀ ni mà, Pamílẹ́rìn lorúkọ ẹ̀.
Ó jọ yín gan o.
Rárá o, bàbá ẹ̀ ló jọ o.
Àwọn dádì wa dà?
Àwọn kì í ọ̀ mà kí n gbélé. Èyí ní Paris ọ̀la Chicago, if not, àbájọ wálé ni.
Ìyẹn náà nice.
Àwọn ọmọ yín náà ńkọ́?
Ọmọkùnrin kan ni mo ní. Amẹ́ríkà ló dẹ̀ ti ń study. Bó máa ń wá fún summer. You get to meet him.
Very soon. Ó dẹ̀ máa dà tó bá wà around at least to have a boy around. Exactly, madam. Can't wait to meet you.
Ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń garùn. Ẹ máa rí very soon.
All right, ma.
Ẹ̀wọ̀n kúlé ẹ à ń bọ̀ bá wálé yìí. Kí ló lè ṣẹlẹ̀ tí gbogbo lè dàrú báyìí? Kòfó omi rè lójú rẹ̀ yìí, kí ló dé?
Ẹ wo ọmọ ọ̀rọ̀ lọmọ tẹ mú wálé o.
Ọmọ wo ni mo mú wálé? Ọmọ wo ni ọmọ wo lọ?
Sílé wa.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé òun ló ṣeré pátó fi ba gbogbo kí ní jẹ́ báyìí?
Ẹ wo lẹ́nu ìgbà tẹ́ fi travel yìí, kò sí nǹkan tí Tiléwá ò tí ì fi ojú mi rí.
Torí kò yé mi.
Bí kí n máa wẹ̀ nínú balùwẹ̀, kí Tiléwá máa wò mí kó máa rọjú bọ̀n bí bọ̀nbọ̀n làgùntàn ń wò.
Kò lè díjú.
Kò ní díjú o. Tí n bá bí ẹ sọ fún kóòrùn òkun òun.
Mo gbé.
Àbí kí n máa wẹ̀ lọ́wọ́ kí Tiléwá já wọnú balùwẹ̀. Kó sọ fún kó fẹ́ wá tọ̀.
Ní sùúrù o, ní sùúrù o, ní sùúrù o, torí ẹjọ́ yìí jẹ́ ẹjọ́ ẹni ká má mọ̀ dáa rẹ̀ dáadáa o. Kí ló dé tí wọ́n náà lọ sí bathroom ọ̀dọ̀ rẹ̀ tó ń lọ wẹ̀ ńbẹ̀?
Kí lẹ́yìn náà tún sọ yìí? Ẹ báwo ni màá ṣe fi balùwẹ̀ tí wálẹ̀ tí màá lọ sí ti Tiléwá? Tí wá ń bí ni.
Irọ́ ni o. Tílé wọ́n wà yóò wọnú yàrá lọ́dọ̀ mi. Yàrá èmi àti ẹ yóò wọ̀ bẹ̀ wá, yóò wà lóhun fẹ́ wẹ̀ àbí òun fẹ́ tọ̀. What rubbish?
Bẹ́ẹ̀ni o.
What rubbish?
Ẹ̀wù tó bá tún di lálẹ́, Tiléwá máa wá, ó máa lúgọ tì mí báyìí ní gbọ́dọ̀ mi lòún fẹ́ sùn sí.
Àbí wèrè ní tílé wá ni? Ẹ kẹ́ gbà mí ni.
Ẹ wò,
Ọmọ tó bá máa dí àyè nínú ni.
ìyẹn tún wá kéré.
Mo dáhùn.
Tí mo bá dáná, ráìsì tí mo sè tó yẹ kó wú, ẹ̀wà tí mo sè tó yẹ kó wú, ṣe ló máa máa dínkù.
Orí ọmọ ẹ ti fẹ́ dà mí lórí lókè.
Tí bá tún wá dáná náà tán, tí mo bu oúnjẹ fún Tiléwá pé Tiléwá gba oúnjẹ ò lọ jẹun o. Kí bu oúnjẹ fún Tiléwá lẹ́ẹ̀mẹ́fà, ariwo kò tó ní Tiléwá máa máa pa.
Kòyókòyó ló kọ́ rẹ̀.
Kò tó ní kò tó rí.
Kòyókòyó.
Tí bá tún wá ṣe oúnjẹ kù sínú pot, ipe Tiléwá èmi àti Tiléwá máa jọ jẹ oúnjẹ yìí lọ́sàn-án, àbí ká jọ jẹ lálẹ́ kí n tó padà dédi oúnjẹ. Tiléwá ti jẹun tán. Kò tún wá ní fabọ́.
Dákun, ó ní grande machine nínú ni àbó ní kí ló kọ ẹ digester machine?
Kò yé mi o.
Torí kò yé mi.
Kò yé mi náà o. Kò yé mi.
Kò yé wọn náà.
Kò ẹ wò, kò sí nǹkan tí ò tí ì fojú mi rí. Dẹ́dẹ̀rẹ̀ dáradára ní Tiléwá ti fojú mi rí inú ilé.
Ní tilé wa. Ọ̀dà kí ló wá dà lérú báyìí? Kí ló dà lérú báyìí? Ṣé eré parẹ́ ló ṣe tó fi da gbogbo inú lérú tó báyìí? Kàn wó gbogbo ẹ̀ bó ṣe scatter, ó sì gbogbo kìíní.
Ṣé rí inú ilé tó dàrú báyìí? Èmi àti ẹjọ́ wọ̀nyájà ni.
Irọ́ ni.
Àjọ wọ̀nyájà gidi ni.
Mo dáràn.
Ṣé bí mo ní kí n bá Tiléwá wí ni bí ọmọ kékeré pé òkè ọmọ gbọ́dọ̀ mi o, kí n pọ̀ mọ́ wí o.
Ẹ̀yin.
Àṣà ṣìṣe mo ṣe.
Irọ́ ni.
Tiléwá lù mí.
Mo dáràn.
Tiléwá lù mí. Ó lù mí débi pé ó gé mi lórí ọyàn jẹ.
Yé! Nǹkan ṣe mí. Nǹkan ṣe mí gan o. Tílé wá ṣe kí ni? Ó ṣe kí ni?
Tiléwá gé mi lórí ọyàn jẹ.
Ó kí ọlọ́mú jẹ. Lọ́mú tí ọmọ ò tí ì mu. Ní ọmú tí ọmọ ò tí ì sọ̀kì. Tó yẹ pé gbogbo pé mo fẹ́ sọ̀kì èyí sọ̀kì èmi náà ni mo máa sọ̀kì. Tílé wá ó tẹnubọ ọmú.
Gé mi lórí ọyàn jẹ.
Tílé wá sọ̀kì ọmú. Nice one. Good one. Tó bá yá, wọ́n ní kílè kọjá sáìdì àbùsì jù bẹ́ẹ̀ lọ, èmi máa pa fúnra mi fúnra mi máa lù pa.
Ó jọ bí eré kì í ṣàwádà gbogbo ibi tó ń dé wọ́n máa kànjọ́gbọ́n.
Ń bọ́ lọ́wọ́ tílé tílé wá lónìí náà ní mọ̀kòkò mi dọ́dọ̀ rẹ̀.
Wọ́n dẹ̀ pẹ́ńpẹ́ wọ́n fẹ́ mẹ́ja wọ́n ṣèṣì ká wọ́n fẹ́ fi àpáta ẹ má máa fàkókò yín ṣòfò ọ̀rọ̀ ìjù bẹ́ẹ̀ lọ.
Tílé wá.
Ó gbọ́n nínú ó gbọ́n níta ẹni mọ̀ bá ní fọ́n bá ṣeré dọ́bù wàhálà rẹ o. Dọ́bù wàhálà o, double trouble, double trouble, double
Ẹ èlò lẹ́lẹ́ fẹ́ san gangan.
Èló gangan lẹ́yìn fẹ́ tà?
trouble, double trouble.
Ẹ mo ti dá yẹlé tẹ́ mo sọ fún yín pé 250 kí ló
Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o.
250 bí o.
Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà ìdààmú àdúgbò rẹ o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni. Mo ní 300 tẹ́lẹ̀, àmọ́ mo ti consider yín, mo ní ẹsẹ̀ 250. Ẹ
Mélòó lára ilé ìtẹ́ fẹ́ tà 250?
Ẹni kò mọ̀ o, double wàhálà ni.
àbí máa san gbàrà Àbú ẹ ṣe san 30.
Ó dẹ̀ jẹ́ sọ 50. Ẹ kẹ́ bá jẹ́ pé 30 náà ni ó wà nílẹ̀.
Mo mọrú yín o,
Àmọ́ irú yín o, irú yín lẹ̀ mọ́ lọ gà tẹ́fẹ̀ẹ́ lọ ra màálù lọ́dọ̀ Fúlàní, tẹ́ẹ̀bà Fúlàní bíi tí Fúlàní ti ń kírun lọ́wọ́, tẹ́ẹ̀fì tú màálù lọ, Fúlàní ò ní kírun tán torí kò gbọdọ̀ járùn. Irú yín ni.
Tó bá jẹ́ báyìí ṣe irú màálù tó báyìí gan kò yẹ kó ju 30 lọ. Tí a bá dé gàn nísìn, irú màálù báyìí sáìsì eléyìí 30 ni. Mo tún wá ní fún yín 50, ẹ tún ní kinní, ẹ gba 50. Kí ẹ jẹ́ ká
Ṣé ẹ fẹ́ fi sàsún ni àbẹ́ fẹ́ fi ṣe pati? Ẹ dákun, tẹ́ bá fẹ́ fi irú màálù irú eléyìí tẹ́ fẹ́ fi sàsún, ẹ dákun, ṣe fẹ́ jẹ tẹ́lẹ̀ kan náà ni?
Ẹ á sì mọ jẹ́ díẹ̀ díẹ̀.
Ẹ mọ̀ jẹ́ díẹ̀ díẹ̀ ni.
Ẹ̀hẹ́ ẹ̀hẹ́ nà.
Ẹ dájú gan o. Ọ̀dà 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 ọ̀dà, èmi náà ríra bẹ́ẹ̀.
Ẹ̀yin ò dájú, ẹ̀yin ò dájú lẹ fẹ́ tọmọ.
Bó ṣe wà kò dín ní 250, kò lè dín 250.
Èmi ò lè ta 250, ẹ jẹ́ gba 30 kẹjẹ́ kí n máa bá tèmi lọ. Ẹ dáhùn kí n fún yín lọ́wọ́ kí n sáré wọlé ní títí.
250 ni. A ní kò gba 30 30 báwo? Ẹ fẹ́ rẹ jẹ, ẹ fẹ́ rẹ jẹ àrọ̀ ni.
Ẹ wò ẹ bóyá kẹ́ ẹ tú lẹ́nu lẹ̀.
Tí bá tú eléyìí lẹ̀, ẹ lè dúró ni.
Ẹ mọ tẹ́sí.
Tí bá tú lẹ́nu lẹ̀, tó bá fi lè sọ nǹkan kan, gbogbo tí yóò fi wé gidi mẹ́lẹ́yìn mi.
Òun náà mo sọ pé tẹ́ ẹ bá túlẹ̀ nísìn, òun gan lè sọ iye téèyàn ó rà.
Yóò
Bóyá ẹ tó fẹ́ tó yẹ tààrà gan kò ní tó yẹ tẹ̀yìn dálé.
ẹ ṣé màálù máa ń sọ̀rọ̀? Màálù
Bí èlò ló máa lè san? Ṣé ti rí 20?
20 bẹ́ẹ̀ o, ṣé 20, ṣé 20 ní 20 bẹ́ẹ̀?
Àwọn lélẹ̀.
So tòótọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀, a dẹ̀ bá bẹ́ẹ̀.
Pé kí ni?
Ẹ dákun, ta lẹ́yìn gangan?
So òun negotiate price tó fẹ́ ta odidi ọmọ. Ẹ negotiate price as in price ẹ máa ta odidi èèyàn.
Irọ́ ṣebí, irọ́ ṣebí kínní ni àwọn ni wọ́n, àwọn ni wọ́n.
30 50 náà ni, orí 30 50 náà la wà.
Hey, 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 listen. For your information, I am from Alagbon police station.
Irọ́, ìyá rẹ̀ rèé, ìyá rẹ̀ rèé, èmi bàbá rẹ̀. Ah, ayé mi bàjẹ́.
Hey, no!
Ẹ mọ̀ gbọ́, ẹ sẹ́ rí ìyá rẹ̀ rèé, èmi ni bàbá rẹ̀, èmi ni ìyá rẹ̀ yá.
Ta ni yẹ? Mo rò pé orí ọ̀.
Àmọ́ gẹ́gẹ́ bá àwọn ẹ̀sẹ̀ ẹ̀rọ ká serious ni. Àwọn ọmọ bí ń ṣe eré mọ́ ni, àmọ́ bí ń ṣe fíìmù mọ́ ni.
Ẹ ṣe fíìmù ni.
Bó ṣe wà sẹ́ rí ọmọ ìstọ́bọ̀n débi pé kò sí tí ò lè ṣe ni mo kàn ní kí n fi dẹ́rù bá pé kẹ́rù fi lè bá pé tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ ń jọ́ mi, a lè irú nǹkan báyìí lè wáyé o, kò tí ì wáyé, à ń ṣe rìhásà rẹ̀ ni.
Òun dẹ́rù bá ní àbí?
Mo ń dẹ́rù bá ni.
Ṣé o máa gba tí mo ti ń tìrẹ̀lẹ̀? Ṣé kálẹ̀ ní tí agree pẹ̀lú price tó ń give láti tọ́ ọmọ ẹ̀? Ṣé òní ti tọ́ ọmọ ẹ̀? For your information, this is child abuse. Tó bá act funny, sórí, you are under arrest.
Ìbọn rè.
Tó bá act funny, màá blow orí ẹ̀ dànù.
Mo dáhùn.
Ó ti dà.
I will blow off your head.
Ẹ má wulẹ̀ sí ìbúlọ̀ o. Mo fẹ́ arrest rẹ̀ ní ká ẹ tó dé o. Mo fẹ́ arrest rẹ̀ gangan ni.
Ó fẹ́ arrest ẹ ni.
You are under arrest.
Mr.
Now, follow him.
Woman mi ti bò.
Àbọ̀dáràn.
Ọlọ́pàá ẹ lè wá tèmi lẹ́nu.
Wẹ̀rẹ̀ ti padà sí o.
Atẹ́gùn tó wọlé tó káṣọ o. Ẹni wọ́n tiẹ̀ kó má ṣàfihàn, má ṣàfihàn o. Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, ọgbọ́n nu ẹ̀jú tí gbogbo yín lọ. Ó kéré lójú àtàmà ní àtàkò ṣe é fi gbọ́njú. Wọ́n ń gbé lọ́wọ́ ń borùka, kò ṣe kò ṣe tán. Ẹni bá máa bẹ̀ṣù jẹun lọ, síbi ẹ̀ agùn gan.
Honestly speaking, ọmọ yóò jọ mí. Kò fi nǹkan kan jọ mí at all.
Jọ nítorí Ọlọ́run. Kí ni tó máa sọ̀rọ̀ báyìí náà? Ah, jọ, ayé ti di ayé DNA test. Jẹ́ ká lọ run test. Ọmọ ẹni, èmi ni mo bí, mo dẹ̀ ń kúrò ní mo bí fún. Kò dẹ̀ ń ṣe àṣìgbé ọmọ ward. Ah, Ọlọ́run fún wa o, ó dẹ̀ mọ̀dí tóun ṣe fún wa. Jọ, má bàa mi sọmọ.
Ẹ̀yẹ mi pa mí.
Wọ́n lọ, ta ni mo ṣe tó fi jẹ́rọ ọmọ yìí ló fẹ́ fi mú mi?
Ebi ń pa mí.
Tíléwá,
Máa.
Tíléwá, Tíléwá. Jọ, ẹ̀mí ló la fẹ́ sọ pé kò yé tilẹ̀kùn yàrá ẹ̀ mọ́. Irú òṣì tó máa máa pa nìyẹn. Mo ní kò yí parọ́. Shut up. Mo wá kìlọ̀ kẹ́yìn fún ẹni o. Ṣọ́ra àwọn oníbọ̀ wa tọ́ kó kúrò. Wọ́n ní ọmọ ọkùnrin méjì pẹ̀lú obìnrin kìlọ̀tọ̀ kìlọ̀tọ̀. Tiléwá, ìwọ ló lé wọn. Èmi mọ̀ pé ìwọ ló lé wọn kúrò nulẹ̀. Now let me tell you, àti ní new neighbor. Wọ́n dẹ̀ ní girl child, ọmọ obìnrin kékeré. Òfin ìlú wa dẹ̀rẹ̀ kò fààyè gbà kéèyàn kankan, èèyàn kankan bó ti wù kó mọ, kó fọwọ́ kan ọmọ obìnrin kékeré. Tiléwá, má dé bẹ́ẹ̀ o, má dé bẹ́ẹ̀ o, sórí tó o bá dé bẹ́ẹ̀, ẹ̀wọ̀n. Ọmọ kékeré wa, juvenile prison náà ń pè. Ṣó wá rí ọmọ kékeré obìnrin yẹn tó bá fọwọ́ kàn, wọ́n lè charge ẹ fún attempted rape, molestation, child abuse, gbogbo ẹ̀ pátápátá lábẹ́ òfin ẹ̀wọ̀n ni. Ọkọ mi, Ọlọ́run jẹ́ kó ṣẹ̀wọ̀n. Ó dẹ̀ mọ̀ kí bá bẹ́ẹ̀, ó ti fi ẹ́ sílẹ̀ fún mi. Ó ti ní òun ò ní dá sọ́rọ̀ ẹ̀. Èmi nìkan ṣoṣo ní o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má hùwà burúkú mọ́, má dọ́dọ̀ ọmọ yẹn o.
Èmi náà kì í ṣe ọmọ burúkú. Ẹ mọ̀, ìwà mi ló máa ń jẹ́ kó rò bí ọmọ burúkú ni mí. I'm a nice guy.
Tiléwá, yí padà. Change, change, wùwà rere, yí padà.
Ó dáa o, mo ti gbọ́ yín. Màá change. But mi ò ní wájú, mi ò ní lẹ́yìn, mi ò lẹ́gbọ̀n, mi ò lábúrò. Àwòkọ́ yìí ta ni kí n máa wò?
Ìbéèrè ẹ̀ dà. Èmi àti bàbá ẹ̀, àwa ni kò fi ṣàwòkọ́ṣe. Alẹ́ mi àti bàbá ẹ̀ fi wá ṣàwòkọ́ṣe.
Ẹni pé
Fèmi àti bàbá ẹ̀ ṣàwòkọ́ṣe.
mo ti gbọ́. Màá fi ń ṣe àwòkọ́ṣe. Nǹkan tí ẹ̀yin àti dádì mi máa ń ṣe lórí bẹ́ẹ̀dì lálẹ́, màá fi sínú diary mi.
Ẹ shut up! Ah, má fi wá ṣàwòkọ́ṣe mọ́. Fi Jésù Kristi fi ṣàwòkọ́ṣe, ṣó ti gbọ́? Fi Jésù Olùgbàlà fi ṣàwòkọ́ṣe.
Ẹ̀yin kan, wọ́n á máa disturb èèyàn ní tí mo bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí wọ́n ní bọ́tà. Ẹ bá mi tí ẹ péjọ. Kí ẹ tó bá rí wàhálà nǹkan ládùúgbò yìí, àbí ìpè látàrọ̀ yìí sí. Kí bẹ́ẹ̀ mi sọ pé kí n má dọ̀dọ̀ ẹ̀. Màlẹ́ ò dẹ́ parọ́ o. Wọ́n á gbé mo mú ọ lẹ́sẹ̀. Oúnjẹ rèé, oúnjẹ rèé, dìde, dìde, dìde. Mi ò fẹ́ ṣe lọ́kọ̀. Ebi fún ẹ. Ọ̀rọ̀ ìtìjà jù, kí ló dé?
Hey boy, mo rí i pé mò ń pọnmi bẹ́ẹ̀ ń sìn. Ẹnìkan dẹ̀ wá, ó dẹ̀ sórí ẹ̀ kodò torí bucket ò lè mú fúnra ẹ̀.
Yeah, you right.
And it's a non-living thing. Ìwọ nìkan mo dẹ̀ rí pé living thing ni ẹ́, àbó kì í ṣe living thing. Ìwọ mò ń bá wí now. Mo má lọ play funny prank pẹ̀lú èmi mọ́ o, èmi ò ráyè òṣì.
Mo kú. Hey, yeah. Ó là kó tí máa, ó là kó tí ń ya òwe wo. Màá sọ fún pé ẹ o, èmi gbọ́dọ̀ fọ́kàn obìnrin gbọ́dọ̀ màlẹ́ pé èmi ara àti ẹni o. Mo rẹ̀ á jókòó, wàá gbà mí lórí, wàhálà ẹ̀ máa pàṣẹ jẹ. Ẹ wàhálà ẹsẹ̀. Ìwọ, ìwà, ọkùnrin lè gbọ́dọ̀ lórí àwọn.
Bírin bá kọrin ikọ̀ àtẹ̀fún kan o.
Yeah, mi ò.
Ṣé pé o máa
Mami.
Kí ló dé?
lọ́gàá?
Kí ló ṣẹlẹ̀ ọkọ mi?
Ṣé pé o máa rìnyàn kan
Kí ló ṣe é?
Ìwọ lórí púpọ̀ ọmọ oníbọ̀ wáyé ni.
wá bẹ̀rù? A máa dúpẹ́ o. Bírin bá kọrin nǹkan àtẹ̀fún kan. Bírin bá kọrin nǹkan àtẹ̀fún kan o. Ṣé pé o tiẹ̀ lè lọ́gàá bírin yóò? Ṣòro ayé ẹ̀ ló ń dé. Bóyá máa rán máa rán o. O ti dọ́kọ̀ délé gárí mọ́.
Kí lorúkọ wọ ẹ̀gbọ́n Pamílẹ́rìn yìí náà?
Ṣé mi? Ọmọládé lórúkọ mi.
Ọmọládé, jọ, ṣó fẹ́ ló mọ pa fún mi ni? Kí ló tó lu ṣe léṣe bẹ́ẹ̀?
Ní kí ni mo ṣe?
Kí ló ṣe?
Ẹ má bínú, ẹ má bínú.
Àǹtí mi, èwo ni ẹ̀dẹ̀ ní kó má bínú, mi ṣe anything fún wọn náà.
Mo mọ̀ pé kì í ṣe ìwọ̀nà. Ṣé kò yẹ kó mọ̀ kọ́ ọ̀rọ̀ Pamílẹ́rìn lọ sọ bí báyìí?
Ń ṣẹlẹ̀.
Kò lè jẹ́ Pamílẹ́rìn. Irú Pamílẹ́rìn yìí ò lè lu Tiléwá mi. Láíláí kò possible.
Èmi ni, èmi mo nà.
Kò lè jẹ́ wọ́n olójú ṣòǹpá yìí ni òun ló máa lu ọmọ mi.
Ẹ ṣáà má bínú, ẹ má bínú.
Tiléwá ò ṣẹran rírọ̀. Èmi ni mò ń pẹ̀tù sí lọ́kàn tí Títí ilé wa bá tún wèrè sílẹ̀ fún yín, ẹ ní dúró wò tán. Torí ọmọ yín ni mo dẹ̀ ṣe ń bẹ̀ ni mo sọ fún kí kò jọ kó má ṣe skill lẹ̀. Ẹ wọ́ọ̀nù wọn, ẹ ní kó má dọ́dọ̀ ọmọ mi, torí tí n bá sọ fún tilé wa tí mo ní kó ṣó ara ẹ̀, ẹ máa sá kúrò nílé fún wa ni. Ẹ wọ́ọ̀nù wọn. Àgbáyẹ òṣì wo bóyá rí àgbáyà.
Mo ti bẹ̀ yín, ẹ má bínú.
Ìwọ ọmọ burúkú yìí, ó tún ti bẹ̀rẹ̀. Ó ti gbé ìwà òṣì, ìwà jàgídíjàgan, ìwà àbàjẹ́ tó ń wù ní ibi tá à ń gbé tẹ́lẹ̀. Ó tún ti gbé débi tá a wà yín sìn. Ó tún tó bá wù mí tí bá gbá etí ẹ.
Mami ìrọ́jú mọ́ yín.
What's the meaning of all this?
Filẹ̀ filẹ̀, pa mí, ṣó fẹ́ pa mí ni, ṣó fẹ́ pa mí ni, bíbí ní ti lọ sókè, ṣó fẹ́ pa mí ni.
Bírí bá kọrin ikọ̀ àtẹ̀fún kan o. Ṣé pé o máa lọ́gàá? Ṣé pé o máa rèèyàn kan tí wàá bẹ̀rù? A máa dúpẹ́ o. Bírí bá kọrin ikọ̀ àtẹ̀fún kan.
Ah, ta ni yẹn? Ẹ lè má kọlẹ̀ kó tó wọlé. Ẹ ti já mi láyà náà. Ah.
Kí ló jẹ láyà?
Ìwọ burúkú tó pé ọmọ burúkú yẹn ni.
Ọmọ burúkú wo?
Pamílẹ́kún àbí pamí ní gbèrè lórúkọ ẹ̀ mọ̀ nǹkan tó pè.
Pamílẹ́rìn. So èèyàn kan wà tó lè máa dẹ́rù bẹ́ẹ̀. Ṣé tó bá tẹ̀ máa wá lù ẹ́, á wá lù ẹ́ mọ́nú ilé ni? Ẹ́ so èèyàn kan wà tí wọn náà lè bẹ̀rù. Daddy ẹ̀ ń pè ẹ́.
Mo ń bọ̀.
Àní daddy ẹ̀ ń dúró díẹ̀. Níwọ náà. Ó ga.
Ṣé pé o máa lọ́gàá?
Inú mi tiẹ̀ dùn.
Ṣé pé o máa rèèyàn kan?
Kò wá sírú àrà tí ò kàn ọwọ́ ẹ̀. Ẹ máa wò lánàá lánàá, ó dẹ̀ lọ mú ATM míì, ó dẹ̀ gba owó lọ withdraw ₦500, ₦500 nínú current account. Ó bá lọ jẹ. He is an environmental nuisance. Kò sí gbogbo àdúgbò ló ń disturb, kò sẹ́ni tí ò kí ń nà. Bóyá ń nà obìnrin ló ń nà ọkùnrin, bóyá ń nà kúkúrú ló ń nà gígùn. As little as he is. Ìtorí ẹ̀ la ṣe wá gbà irú ẹ̀yin tá a mọ̀ pé kò lè nà gẹ́gẹ́ bí private tutor ẹ̀. Torí a gbọ́ pé apart from pé ẹ jẹ́ ọ̀mọ̀wé, ẹ tún jẹ́yàn kan tó máa ń jà tipátikúùkù, ìyẹn martial art.
Oh yes. I learned martial art in Congo in the year 1999. That is why people call me Mr. Congo. Wọ́n ní bá ti lé wa ọmọ yìí kan. Wọ́n ló yá wèrè lọ́mọ. Èmi tẹ̀lé ń wò iná rè. Mi ò gbàgbó rárá. Màá na ọmọ yín, ojú yẹ apá kànnàkànnà. Màá nà yẹ àsúfì àgànyìn. Màá nà bèbèdí yẹ ajá sọnù.
Ẹ calm down.
Ẹ wait, ẹ jọ̀ọ́, ẹ má débẹ̀, ẹ má débẹ̀, ẹ má débẹ̀.
Ká má débẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má débẹ̀.
Since physical education is part of it, èmi ò bá suggest pé tẹ́ bá ti kọ́ tilé wa ní math and English tán, kẹ́ ẹ tún bá mi kọ́ ní PE.
Ah ah, bíi báwo? Kó tún kọ ní bíi mọ́tà rẹ̀ yìí. Ah, ó ṣàfẹ́ kó kúkú payé rẹ pátápátá kó da gbogbo ilé ayé rú. Ah, a pé ká jẹ́ kúrú kó tán, ó tún gbọ́ ọwọ́ ẹ̀ sáwò.
Based on what Mr. Congo said earlier, wọ́n ní ẹni tó bá ń kọjá kò ń tọ́jà.
Oh yes. Martial artists don't fight. They only defend themselves. That is why tí mo ṣe wà disciplined gan. Ṣé wàá rí pẹ̀lú owó tẹ́ san fún mi? Máa discipline ilé ayé tí ilé wa bá jẹ́. Tí kò bá wá lọ wà disciplined lásán, Nà ojú ya àyàn.
But wait, wait, wait. What is it with you and the mother? Ọmọ ńlá pè yín fún tílé wa ní issue.
Eléyìí tí mo fẹ́ràn o, láláì ṣàánú yá mi, láláì ṣàánú bàbá mi, ojú mi náà lẹ́sẹ̀ bá mi lọ́mọ rìn.
Ìyá Kàfáyá, ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ mà. Àbọ̀dá ta ó, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ̀yin la wá rí.
Sẹ́mi èmi ò dájọ́ mọ́ o. Tó bá jẹ́ pé talájọ dé ni. Ẹ wo, wọ́n ti sọ fún mi, àwọn èèyàn sọ fún mi dáadáa pé kí n wo àjọ, kí n wo àjọ. Èmi ẹ dájọ́ o, ó lè lèmi, èmi ó lè dájọ́ o.
Ìrí tẹ rí mi, mo gbé báàgì àjọ dání. Ẹ̀gbọ́n ìwà àwàdà kọ́ ni tèmi bọ̀dá ta ó. Ọmọ mi rèé, Kàfáyá, ṣèbẹ́yìn náà mọ Kàfáyá ọmọ mi. Iléèwé náà ni mo kúkú rán o. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló kàn ṣáà rẹ̀, ó kàn ṣáà funfun látòkè délẹ̀. Ẹ wò, ẹ wọwọ́, ẹ wò, ẹ wo gbogbo ojú ẹ̀ bó ṣe funfun mọ́ mi lọ́wọ́ nìyẹn o.
Ẹ ọwọ́ funfun, ara rẹ̀ funfun látòkè délẹ̀, ojú ń funfun, ẹ jẹ́ tán lára rẹ̀ nù.
Ẹ pẹ̀lẹ́ dókítà, ẹ tún ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ṣé tẹ́jẹ̀ ọmọ bá ṣọ́ọ̀tì mi ní mọ ibi tó yẹ kí n mú lọ, ẹ jẹ́ bí dókítà. Ṣé mi ní mọ̀ pé oògùn ẹ̀jẹ̀ ló ní dá lọ́mọ ti lóyún, Kàfáyá ti lóyún.
Ó ṣe kí ni?
Àbí?
Ẹ kú ojú lọ́nà ọmọ ń gbà yẹn. Àmọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́, báwo nìyẹn ṣe kàn wá ń bíbà yìí?
Àbí o.
Ó dẹ ìbádẹ́ẹ̀dá kẹ kọ́kọ́ fìyẹn bẹ̀rẹ̀ wọlé kó ojú lọ́nà ọmọ. Ànígbà tí mo tẹ ọmọ inú, tí mo ṣe gbogbo wàhálà, tí mo béèrè, tí gbogbo èèyàn bá mi bẹ̀, ilé yín náà ló náwó sí.
Kí ni? Kí ni?
Ìwọ ọmọkùnrin yìí.
Àbí nǹkan sí ọ ni?
Ládùúrú bí mo ṣe fi kékeré mi bá ẹ jìyà, ládùúrú gbogbo nǹkan tójú mi ti rí pé mo ń fẹ́.
Kí ni?
Ọkùnrin ò máa lọ́rùn o. Ó fi mí lẹ́bi ọlọ́fọmọlọ́mọ lóyún, ààyè mi ti bàjẹ́.
Ọkọ ayé rẹ̀ ò tí bàjẹ́, ní sùúrù, ayé rẹ̀ ò tí bàjẹ́. Bíbélì níwádìí ohun gbogbo dájú, kó sì di etí sòtọ́ mu. Ẹ dákun, ẹjọ́ tó lọ́hùn, kí ló dé tẹ́ fẹ́ mọ́ kó ọ̀rọ̀ bọ̀ mí lọ? Wọ́n sì sáré sáré jọ́pù sí conclusion.
Wọ́n ló ti fúnyàn lóyún, àmójú ọmọ kọ́ ló funfun yìí ni.
Wọ́n náwó sí bí ó ní wọ́n náwó sí ilé ọ̀dọ̀ wa, wọ́n náwó sí ilé ọ̀dọ̀ wa. Sáwọn nìkan la apartment bí ni, sẹ́kọ̀ sáwọn ọ̀dọ̀ mi bẹ̀ ni, sẹ́kọ̀ sí bá sẹ́lọ̀ kankan nulẹ̀.
Bọ̀dá ta ó, mo rí mo pọ́n yín lé gan-an. Ìrí tẹ́rí mi, mo jà láàárẹ̀. Mo ní ilé yín lọmọ yọ lọmọ náwó sí ẹ̀ sọ mi pé ṣé bí gangan ni ìgbà tí ì ṣe pé ẹ má bínú.
Ó dáa náà, kò ọ̀rọ̀ ò tí ì dojúrú.
Bẹ́ẹ̀ni,
Ẹni sùúrù Fèmí náà. Ṣe bí ọmọ tẹ́ ló lóyún rè?
àwọn ọmọ mi ní Kàfáyá.
Kàfáyá rè, Kàfáyá, wojú mi dáadáa. Look me, look me well well, you see me rí? Sẹ́rí sáwà nìkan là ń gbé bí ni, ṣé àwọn neighbors yòókù ò sí ni?
O ò rí wọn rí. Má yà mí wèrè. Ta ni? Ẹ ṣe mo níbí náà ni, má sọ mí di wèrè torí Ọlọ́run. Mo níbí náà ni.
Do I knock your door?
Ẹ jọ torí Ọlọ́run mo dàtà, ẹ má kò mí lọ, ẹ má kò láyà jẹ. Ẹ má kò láyà jẹ, jẹ́ kọ́mọ yìí sọ̀rọ̀, kò sí kankan.
Ta ni kò láyà jẹ?
Sọ̀rọ̀ wọ́n ní sórí wọn rí.
Ṣé èmi àti ẹ ríra rí?
Mi rí wọn rí, kò ṣe àwọn.
Ẹ bọ́ lọ sí máa ṣe mo foyún ràn yàn sí ni? Àbí rubbish wo? Ṣé mo foyún ràn yàn sí ni?
Kò ṣe àwọn.
Do I knock your door?
Àwọn kan ló fún mi lóyún. Ọmọ ọkùnrin. Ọmọ wọn wo? Ebi ò tí ì bímọ wo, ọmọ wọn wo?
Ọlọ́run ò tí ṣàánú wa àti ní ọmọ o.
Àwọn orí ọmọ ti pọ̀ ọmọ wáyé báyìí.
Orí ọmọ olórí ibú wo ní pọmọ wáyé? Ọmọ wèrè wo ní pọmọ wáyé? Ẹ bá lọ forí ọmọ wèrè pé ọmọ wèrè kan wá.
Olóríire lọmọ tèmi òbí. Ọmọ ọmọ mi olóríire ni.
Torí wa ò tí ì bímọ, ọmọ wo? T-boy.
Tí boy.
Orúkọ tó pè náà nìyẹn.
Tí boy kan sí ṣe mo gbọ́ tí boy tí má gbọ́ ó dàbí sí boy lọ fẹ́ wí. Sí boy ibi sí boy tí má bá ṣe bí ẹ̀ mọ̀ àwọn tíátà sí boy ní ọ̀jẹ̀.
Ẹ gbé.
Obìnrin nìyẹn, obìnrin yẹn, ta ni T-boy?
Sọ̀rọ̀, ṣé orúkọ tó pè fún mi?
Tiléwá, tiléwá.
Tiléwá, Tiléwá ló pè fún mi. Tiléwá ọmọ yín.
Tiléwá.
Tiléwá yẹn náà ni. Tiléwá ni.
Olóńpẹ̀ ní tí boy, olóń funky fight sí tí boy.
Bí mo ṣe máa ń pè é nìyẹn.
Ẹ tún mọ̀ fi yọ̀ pera yín. Ó dán lójú pé Tiléwá ló lóyún.
Dá mi lójú.
Ọ̀run rí o. Ikú pa pé bí ẹni tí ò dáró rí, ikú pa àlùkò bí ẹni tí ò kó sùn rí o. Ikú pa lékelèké bí ẹni tí ò kẹ́bù rí láyé. Ikú pa ọ̀sọ́dù ọkọ̀ aṣẹ́wó, ọkọ̀ aṣẹ́wó, bá a dẹ̀lẹ̀ fún ọkọ̀ aṣẹ́wó. Ẹ ṣe fẹ́ gbọ́?
Bọ̀dá táwọn ẹ̀fà wàdà lẹ̀. Èwo ni ti rárá? Àní ẹ bá mi pe Tiléwá kó kẹjẹ ká mọ̀ tá a fẹ́ ṣe.
Tiléwá ti kú o.
Ah, mọ́mí.
Bẹ́ẹ̀ni. Mo sọrí ìwà rẹ̀ dandan tí ń wù sọ̀rọ̀ mi yé yíya Kàfáyá, ìwà òsì, ìwà orí ibú tí ń wù tó jẹ́ pé ń da gbogbo lérú, da ọ̀nà rú, da gbogbo ẹ̀rú ilé mi ṣe gan láwọn mú báyìí. Mo mú lè kó pé kí n lọ mú fáwọn òbí rẹ̀.
Ibi tó ti fẹ́ kírọ̀sì, ọkọ̀ jáwọ́ ọmọ mi lọ́wọ́ ní express ni lexpress. Àṣẹ mọ́tò mẹ́ta, ìkan ń bọ̀ báyìí, ìkan ń bọ̀ báyìí, ìkan ń bọ̀ báyìí. Ọkọ̀ kó sí ẹnu kan ni àfi gbà á. Tọ́gbà tí ní wá báyìí, wọ́n gbà sẹ́nu kejì ni, ìkejì náà tó kò bó gbà á. Ẹ̀kẹta ẹ̀ṣẹ̀ wá gorí rẹ̀ láàrin èmi àti yín. Mọ́tò PCC ti lè wá pápátá, àṣà sínú polybag ni. Wọ́n já ti lé wá kùtùkùtù ni. Sẹ́rí ẹ mọ̀ wá etí ìdákú. Sẹ́rí a lè sọ tó bá kóṣù 9 tó bá bímọ, ẹ lè sọ ọmọ ní ẹ tó lè gẹ̀ẹ́tì tí ìbọn ẹ̀mí ń bẹ, ẹ lè sọ ní Babátúndé sóyè yìí.
Ọlọ́run bá wa foríjì òkú ọ̀run. Àwọn bàbá àtìyá kílẹ̀ ló ń jẹ́ ti ta ti lé.
Sẹ́rí bí tilẹ̀ wá ṣe kú. Mo tún wá ṣètò Ọlọ́run lára ẹ̀ pé à kọ́mọ́dà bíi pé bóyá wọn ò ní ní ojú olórí fún tilé wa. Mo gbé dọ́dọ̀ àwọn parents.
Ìyẹn náà ni mo fẹ́ sọ.
Nígbà tí mo gbé dọ́dọ̀ àwọn parents, nígbà tí àṣé wọ́n ti announce inú rédíò pé ikú ti pa tilé wa. Àwọn obìnrin náà ti jẹ poison. Àwọn méjèèjì wọ́n kúlẹ̀ the same hour, same minute, same seconds.
Ẹ́ inú yẹn
So ẹ gbàgbé rẹ̀, ẹ mọ tẹ àbúrò àbítẹ bá ẹ wo ẹ lọ rẹ́jísítà ẹ.
Ikú dìran ní gbogbo ilé wọn ṣá.
Lóde òrùn.
Ṣùgbọ́n wá sì léyàn kan.
Ọmọ òkú ọ̀run ìjọba ni mo tọ́jú wọn.
叮当叮当了，扫叮当叮不着上的，叮当上叮当我到我到的，叮当到呀。
Akọ̀wé ológun mákẹ́ ológun jùrígíà. Yá.
呀呀呀呀呀呀！
Tìrọ̀tùà. Yá.
呀呀呀呀呀呀呀呀！
Yá.
走了走了！
Atobi mọ̀tọ́ mákì mọ̀tọ́ jùrígíà. Jọ.
呀呀呀呀呀呀呀呀呀呀
Ah. U. Yo. Yo. Tìrọ̀tùà. Yo.
呀呀呀呀呀呀呀呀
Ah. Ah. Oh. Tìrọ̀tùà. Tìrọ̀tùà ṣàgíà. Go.
呀呀呀呀呀呀呀呀呀呀呀呀！
Ah. Tìrọ̀tùà.
Ìró tí wàá kọ ìró kan mi. Ó ti rẹ̀ mí o.
Hey, kí ló dé tó stop? Continue.
Oya ẹ̀rẹ́ ọmọ yẹn lọ́tà ó ti rẹ̀ mí ẹ lò wá lò wá ẹ wọ́n ti rẹ̀ mí. Ah. Nílé mo ti wá tọ́wọ́ rẹ̀ báyìí. Ọgbọ́n ẹ̀jẹ̀ tó lọ ọjọ́ òkú la máa jà. Ọjọ́ òkú la máa jà lò wá lò wá. Bàlọ́júrí kí ni ẹ̀kọ́ sọ látàárọ̀. Ó ti rẹ̀ mí o.
Now listen up. Martial art is not just about ìjà. It's about discipline.
Sir,
I mean, patience and discipline is what Kung Fu is all about.
sir, sir, èmi ò wá kọ́ martial arts.
Okay?
Ìjà mo wá kọ́.
Àti pé ní sùúrù náà, ta ló fẹ́ bá jà? Ṣé o fẹ́ kọjá mi láti fi bá mi jà ni?
Jẹ́bi, sálẹ̀ yín tó bá yẹ pé ẹ̀jẹ̀ ń fẹ́ báyà ṣé mo lè yẹ sí àwọn olórí yín. Ó ní gẹ̀kan láì jẹ́ kó wá sẹ́kù lè wa. Tẹ bá rí ẹ̀ṣẹ̀ kan péré ó lọ fẹ́ gẹ̀ náà kọ̀ọ̀kan fún. Kújà mo lè fún mi wà lẹ́lẹ́ mo balẹ̀ sí ìdèwé ni. Gbogbo ẹni báyìí ló wọ̀ yìí. Ẹ lè máa gbé lè wá wá tí ní ìdáwọ́ àwọn ní ìdèwé gbogbo èdè tí mo gbọ́. Ẹ bẹ tí máa ẹ wọ ẹ ṣe lọ fún èmi ò ṣe mọ́ o, èmi ò ṣe mọ́ ha.
Shut up! Hey, gbọ́ mi. Martial art is not just about fighting or lynching someone. It's about self-defense. Hmm? Tó bá jẹ́ kó ti kọ́ ni self-defense yẹn, wàá lè mọ̀ pé máa face ẹ̀.
Yé yé
Come on, let's go! Tìrọ̀ túwà!
mo ti bá ti lè tán.
Tó bá bí ẹni gbàgbẹ́. Tìrọ̀ túwà!
Ẹgbẹ́ mi dẹ̀ like àwọn Yorùbá channels. Irú ọmọdé báyìí, á kọ́ èdè Yorùbá, á kọ́ àṣà Yorùbá, á tún kọ́ a lot of things. Ó make sense, ó ní storyline. Kò dàbí àwọn Kiss Me I Love You tẹ máa ń wò yẹn. Ká láwọn yẹn nísìn, àti máa ní kó bojú àbí kó dìde. This is good.
Ẹ káàárọ̀ ẹlẹ́wọ̀n ilé o.
Máa ń láìkì lójú yẹn. Ṣé wàá lọ rà?
Mo ò jẹ́ lẹ́nìí.
Kí ló dé?
That's strange. Bóyá láìkì ẹ̀wà tó bí gbọ́ rí kó lóun ò jẹ ẹ̀wà gan-an. Ẹ̀wà gan-an máa ní.
Àbò wọn diet ni.
Òun diet, ó jẹ́ diet. Ok, kò burú tí ìwọ bá ní jẹ lénìí. Lórí dòdò tó dín yẹn, ẹ̀wà gan-an máa lọ pẹ̀lú ẹ̀. Wá bèmí ra ẹ̀wà gan-an, èmi máa jẹ.
Ejò ẹ má kí n bọ́ta.
Kí ló dé?
Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n mi jẹ́ jù yín lọ bọ́ mo lè bọ́ta. Ọmọ burúkú tó máa ń nà mí, ó ti wá ta, ó ti jókòó, ó jókòó síbẹ̀ látàárọ̀, ó kọ́ wọ ìyá lóhùn. Tí bá bọ́ta, ó máa lù mí.
Tiléwá. Níwọ náà. So, ó ti rí bó ṣe máa ń rí lára àwọn tó ń threaten. Gbogbo àwọn tó ń bully up and down. Ó ti rí bó ṣe máa ń rí lára wọn. Bó ṣe máa ń rí nìyẹn. Wọ́n á máa sá kiri. Tiléwá, orúkọ tí wọ́n ń pè mí ní àdúgbò tó bá gbọ́. Ha! Baby, àwọn èèyàn máa pè mí ní ìyá Tiléwá ọmọ kàtà.
Wọ́n á pè mí bàbá Gúntú Bìlìsì.
Ṣé orúkọ rere lọmọ kàtà ni? Ẹni tó burú, ẹni tí ìwẹ̀ ò dáa, òun náà ń pè bẹ́ẹ̀. Ọmọ tèmi, wọ́n wá ń pè lọ́mọ kàtà. Wo ìwà burúkú, ó dàbí ẹni pé wọ́n kó iná báyìí, wọ́n fi ń jó àwọn èèyàn lára ni. Àwọn tó hùwà burúkú sí yẹn, wọn ò ní roore sí ẹ láíláí. Tó bá sùn, tó lálàá, ibi náà máa rò sí ẹ. Wọ́n jí, wọ́n máa ronú ibi sí ẹ ni. Wọ́n ń jẹun lọ́sàn-án gangan, wọ́n máa robi sí ẹ ni. Ṣó wá dáa káwọn èèyàn máa robi sí ẹ? Ó ní láti yí padà. Don't bully people again. Má threaten àwọn èèyàn up and down. Eh, ọkọ mi.
Ẹ wo, mo promise pé gbogbo àwọn tí mo ti bá fa wàhálà, màá lọ bẹ̀ wọ́n. Mo dẹ̀ ní find trouble wọn mọ́. Mo dẹ̀ ní Báyọ̀ jà kiri àdúgbò, mo ò ní ṣe jàgídíjàgan mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n bọ́ta.
Hey, for real?
Ṣé torí ohun tí bèbí ṣe náà ló jẹ́ tó? Yóò wà bí o.
Bá kọrin nǹkan tẹ fún kan. Bẹ́ẹ̀ bá kọrin nǹkan tẹ fún kan o.
Hey, ó ṣeun, ó ṣeun.
Májí, májí.
Ṣé pé o tiẹ̀ lè?
Inú mi á dùn.
Daddy, ẹ bá fẹ́ jẹ́ wá.
Yes. Ẹ ń fẹ́ jẹ wá.
Ṣé ẹ lè bá mi ra tèmi náà bọ́ta?
Ah ah.
Tó tó yẹn.
Bẹ́ẹ̀ bá kọrin nǹkan tẹ fún kan. Bẹ́ẹ̀ bá kọrin nǹkan tẹ fún kan o. Ṣé pé o tiẹ̀ lè lọ́gàá mi wé yó? Ṣòro ayé ẹ ló ń dé. Double wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble.
Mo ti kú, mo ti faint, ó lè máa lọ.
Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o. Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà.
Mo ti faint. Wo, maybe you kúkú máa kí mi o.
Ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà ni.
Please, you have Bible.
Rárá.
Gbà tọwọ́ mi. Ìjọba mi sí Colossians chapter 3 verse 8.
It says, "Put off all such things as anger, rage, and malice."
Jẹ́ túmọ̀ ẹ̀ fún Yorùbá. Ó sọ pé kí á gbé gbogbo ọ̀rọ̀ ìbínú, Ọ̀rọ̀ òdì àti ọ̀rọ̀ àná mẹ́ka gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ìyẹn fún ẹni tó bá fẹ́ wọ ìjọba ọ̀run. Ìjọba tó bá mi sí James chapter. Òun lè jọ padà lẹ́yìn náà. James chapter 4 verse 1.
Wò ó, èmi ò ráyè gbogbo ọ̀rọ̀ bọ̀rẹ̀bẹ̀ tó ń ṣe yìí o. Yọ ẹ̀ṣẹ́ sí mi kémi náà yọ̀ pa sí ẹ.
Ah, no, no, no. Jẹ́ túmọ̀ fún ẹ. Ó sọ wípé kí ni wọ́n fa ìjà láàárín àwọn ọmọ ènìyàn.
Ṣó ti di pásítọ̀ ni?
Ara ọmọ kan gba Jésù gbọ́ ni, mo gba Jésù sílé ayé mi ni.
Ṣó ti gbà fọ́gà ẹ̀? I no be your mate o.
Bíbélì sọ wípé ẹ fi ti Késárì fún Késárì, kẹ́lẹ̀ fi ti Olúwa fún Olúwa. Mo ti gbà fọ́gá mi.
In that case, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, bí orin eléré.
Ah, ẹ ṣé mo.
Yeah!
Mo fọ́.
Aṣé ò tiẹ̀ lé.
Mi ò lè o, wo.
Ṣé pé o tiẹ̀ lè lọ́gàá
Kódà gan ayé kò lé àwọn làwọn lé.
That's right.
tó ráyè ẹ̀ lóde?
But kì í ṣe pé èmi náà stubborn.
Bóyá máa ràn máa ràn.
Torí ilé tí a ti ń bọ̀ gan ká tó kó wá síbí báyìí, èmi náà stubborn gan.
Ó ti dọ́kọ̀ délé dání mọ́.
Ó dẹ̀ fa wàhálà nínú ilé ayé àwọn òbí mi.
Ó ti róhun tó ju tiẹ̀ lọ.
Nítorí àwọn ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ṣe ní pé ká ní change of environment, bóyá character mi máa change.
Ṣé kó máa rẹ̀yàn
Ìwọ náà tún wá gbé wàhálà tiẹ̀ wá, mo wá ní kí n show ẹ.
Má bínú, mo rí pálí PS5 rẹ̀, àwa ní PS5 bọ̀. Mẹ́mi sùn lé wọ́n lè máa ń sọ̀rọ̀. So ṣé ká lọ play PS5 lọ?
Mi ì lè bá ẹ play torí màá ná ẹ ìyẹn ṣúọ.
Oh, mo play.
Bóyá já lọ play kárí ẹni tó wà á máa ṣe.
Oh, mo play.
Bóyá gbà máa.
Oh, mo play.
Ẹni bá àwọn boys yẹn attack yín, wọ́n dẹ̀ nà yín pa.
Bẹ́ẹ̀ni.
Ṣé kó mọ̀ fún mi ha? So ǹgbà tó máa nà yín pa yẹn, ojú girlfriend yín gangan náà ṣe nà yín pa.
Bẹ́ẹ̀ni.
Ọmọ màmá, ọmọ màmá, rárá sọ máa ń string. Okay now, lẹ fi wá tọ̀ èmi Mr. Congo wá láti wá kọjá kẹ́ lè revenge àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ kéńjẹ ní?
Ẹ ṣe mi ṣe.
Ẹ fi ilẹ̀ àbí? Speed. Everything in life, you have to be very swift. O gbọ́dọ̀ show àwọn enemies pé bóyá fẹ́ gbọ́wọ́ lélẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n á ti prepare lẹ́dẹ̀ẹ́. You know? So tó bá wá lójijì pé you know? Something like that. Ẹ mọ̀, tí bá fẹ́ kọ́kọ́ gbá yín tí mo ti wá kọ́kọ́ lọ ṣe báyìí kankan, you know? Kó tó di pé lọ mú go wọn fọ́ go, ó ti pa wọ́n dànù. Yeah? Kò ń ṣe martial arts nìkan, gbogbo nǹkan life yìí tó bá fẹ́ ṣe, o gbọ́dọ̀ fi hàn. Tó bá ti lọ fi hàn tó yẹn ń gbọ́wọ́ nǹkan kan, kò ní níyì mọ́, kò ní jọjú. Ṣé you understand? Something like ghost mode kinda.
Wàhálà ti dẹ́ o, double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà, ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà ni. Ó jọ bí eré kì í ṣàwádà, gbogbo ibi tó ń dé wọ́n máa kọjọ́ gbọ́n o. Wọ́n dẹ̀ páńpẹ́, wọ́n fẹ́ mẹ́ja, wọ́n ṣòṣù ká wọ́n fẹ́ gbé àpáta, ẹ máa máa fàkókò yín ṣòfò, ọ̀rọ̀ ìjù bẹ́ẹ̀ lọ. Ah, ó gbọ́n nínú ó gbọ́n níta, ẹni ò mọ̀ bá ní fọ́n bá ṣeré, double wàhálà rẹ o.